Ìbáṣẹ.
Ìbáṣẹ.
Ìbá ọkùnrin.
Ìbáṣẹ.
Ìbá obìnrin.
Ìbáṣẹ.
Ìbá ọmọdé.
Ìbáṣẹ.
Ìbá àgbàlagbà.
Ìbáṣẹ.
Ìbá àwọn tó tẹ̀lé.
Ìbáṣẹ.
Ìgbòho Sunday Ìgbòho àjọṣe Mọdákẹ́kẹ́ ni pẹ̀lú òkun.
Wow.
Kò ṣubú. Kò sì ní ṣubú.
Àṣẹ.
Láti ṣe.
Àṣẹ.
Kò ní taṣọ àgbà mọ́lẹ̀.
Àṣẹ.
Láti Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo yín náà ẹ̀ sì ní ṣubú.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ gbọ́dọ̀ ṣubú.
Àṣẹ.
Agbọ́mọ tí pọnmọ tí ìfi jábọ́ wọn ó pọ̀n yín.
Àṣẹ.
Ní jábọ́.
Àṣẹ.
Ẹ ní ṣubú.
Àṣẹ.
Ẹ ní ṣubú ẹ̀.
Àṣẹ.
Wípé wọ́n ti ń tíra ìpẹ́. Ayé ò ní mú o.
Àṣẹ.
Ayé ò ní mú o.
Àṣẹ.
Mo ní mẹ́yìn tẹ́ ń fún.
Àṣẹ.
Àkúkú àwa tá sì tiẹ̀ ká mọ̀ gbẹ ẹ̀ sí rere.
Àṣẹ.
A ti ń gbọ́ ìròyìn rẹ̀ ní gbogbo ibi tó wà káàkiri. Bẹ́ẹ̀ náà ló ṣe fún wa nílùú Àpọ̀.
Àkọ̀ráyè.
Bẹ́ẹ̀ àjọ wà bẹ́ẹ̀.
Mọdákẹ́kẹ́.
Àjọ wà níbẹ̀. Ojúmọ́ ní ọ̀dọ̀ ara wọn bá rí mi wẹ̀.
Ń wo fídíò yìí.
Wọ́n wo fídíò yìí bó ṣe wà.
Náà ibi tẹ́nì kọ̀ọ̀kan yín ti wá ò ní bàjẹ́.
Àṣẹ ìyá wa.
Ilé yín ò ní bàjẹ́.
Àṣẹ.
Iṣẹ́ yín ò ní bàjẹ́.
Àṣẹ.
Ìgbòho ò ní ṣubú o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Gbogbo àwọn èèyàn tí máa ń fọwọ́ sí èèyàn tẹ́ ẹ rí pé ẹ̀kẹ́ báyìí ló fọwọ́ ti lé.
Lé bẹ́ẹ̀ ni.
Ẹ̀kẹ́ ní fọ́ ti lé o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọ́ tì.
Àṣẹ.
Àwọn àgbà fọ́ tì.
Àṣẹ.
Àwọn ènìyàn fọ́ tì.
Àṣẹ.
Omi méje ní bẹ́ẹ̀ lù í lẹ́ẹ̀gùn. Léèyàn bá mú búburú wẹ̀ ẹ́ lé gòkè. Bàtà ẹ̀ kan ẹ̀ lè mú débí. Ṣé gbọ́ ogun òwò bí rí.
Àdúpẹ́ fọlọ́run.
Gbogbo wọn ó wà fọ́ tì.
Àṣẹ.
Omi ò ní pa yín lórí o.
Àṣẹ.
Ilẹ̀ ò ní jọ̀ yín.
Àṣẹ.
Agbára Ọlọ́run ẹ̀ ní ṣé tì.
Àṣẹ.
Àwa ń ṣe tiẹ̀ orí gbogbo bí a ti ń gbọ́ tiẹ̀ pé ẹ̀jẹ̀ ń sùn, gbogbo ẹ̀ ń ṣe òdùnmọ́ wa nú gbogbo wa abiyamọ náà ni èèyàn ló sì bá àwọn tó ń kú yẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Ayé ò ní mú náà o.
Àṣẹ.
Ayé àmọ́ mẹ́.
Àṣẹ.
Àmúyàwó.
Àṣẹ.
Ilé rẹ̀ àtúkà.
Àṣẹ.
Ilé tí náà àtúkà.
Àṣẹ.
Tẹ́ ẹ bá wá bí ó ṣe é ṣe.
Àṣẹ.
Àwọn ayé ò fọ́ sí.
Àṣẹ.
Àwọn tó mọ́jú lónìí ó fọ́ sí.
Àṣẹ.
Àwọn tí ó sùlẹ̀ lónìí wọ́n ó fọ́ sí.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ó
Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ ṣé ìyá wa, a máa rí ẹ pẹ́ fún wa o. A máa rí yín bá o.
Bàbá tí ń kọ́ wa jẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.